Orí ògbadé FC padà mófo, Man City já ife ẹ̀yẹ EPL gbà mọ́ wọn lọ́wọ́. Gbogbo akitiyan ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal láti gba ife ẹ̀yẹ ìdíje Premier League fún ìgbà àkọ́kọ́ ní nǹkan bíi 20 ọdún ní sáà bọ́ọ̀lù 2023-2024 yìí padà já sí pàbó. Èròǹgbà Arsenal àtàwọn olólùfẹ́ wọn ṣáájú ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ àṣekágbá ìdíje English Premier League fún sáà bọ́ọ̀lù yìí ni wípé kí West Ham lu Man City mọ́lẹ̀ nígbà tí Arsenal yóò lu Everton láti lè gba adé Premier League. Àmọ́ ọ̀rọ̀ bẹ́yìn yọ nígbà tí eré bọ́ọ̀lù náà bẹ̀rẹ̀ lọ́sàn-án ọjọ́ Ìsinmi. Phil Foden ló kọ́kọ́ gbá góòlù sáwọn West Ham ní pápá ìṣeré Etihad fún Man City, èyí tó kọ́kọ́ da omi tútù sọ́kàn àwọn olólùfẹ́ Arsenal. Láìpẹ́ ní Foden tún gbá ayò kejì wọlé tí Man City sì bẹ̀rẹ̀ sí ní léwájú pẹ̀lú àmì ayò 2-0. Mohammed Kudus gbá góòlù kan wọlé City lójijì, èyí tó jẹ́ kí ọ̀pọ̀ bẹ̀rẹ̀ sí ní máa rò pé ó ṣeéṣe kí West Ham gbá ayò míì wọlé kí wọ́n sì ta òmì pẹ̀lú City, èyí tí yóò fún Arsenal láǹfààní láti gbadé English Premier League. Àmọ́ ẹ̀pà ò bóró mọ́ nígbà tí Rodri gbá ayò kẹta wọlé fún Man City, ló bá di 3-1, èyí tí eré bọ́ọ̀lù náà parí sí. Ní kẹ́kẹ́ bá pa mátì ọ̀rọ̀ àwọn olólùfẹ́ Arsenal lẹ́nu ní pápá ìṣeré Emirates, Tomiyasu sọ eré bọ́ọ̀lù ọ̀hún di ọ̀mì, ìyẹn 1-1, lẹ́yìn tó dá ayò kan padà sí ilé Everton. Lẹ́yìn-ò-rẹyìn, Kai Havertz gba ayò kejì wọlé fún Arsenal, èyí tí wọ́n fi borí. Arsenal borí ní tòótọ́, àmọ́ Man City ló gbadé English Premier League torí wọ́n fi pọ́ìntì 2 síwájú wọn. Ọdún Ayọ̀adélérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.